Láti wà níbí, I'm very very happy because everybody wà níbí náà tó rí mi, so ẹ ṣé gan. Inú mi dùn. I love everybody. We love you all, we love you all, so thank you.
Ọkọ ìyàwó ti dé ẹgbẹ́. Àwílò pàdé mi, ṣé wọ́n ti mo sẹ́yìn sí ẹ? Àwílò owó tí mo sẹ́yìn sí náà tẹ̀ wọ́n máa ní èjì ẹ̀.
Kí la rí gbọ́ ògo ni ire tuntun ti wọlé. Big congratulations to the family of Toyin Abraham and Kọ́láwọlé Ajéyẹmí. God bless them. Ọmọ tó dé ògo ẹ̀ lókè lókè ló ń lọ, ire ayọ̀ ni òun dẹ̀ la bá wọn yọ. And a big, big, huge one to wonderful Nkechi Blessing, amazing stuff. God bless her today, God bless her tomorrow, God bless her forever. Wo mi àṣẹ ni ògo ọmọ yẹn, ire ni ògo yẹn ti peak, ògo Tóyìn, ògo Kọ́láwọlé, ó ti gbére wọlé. God bless.
Ẹlẹ́gbàáyé ni rárá bá dẹ̀ tó pọ̀ sí i. Ojú ọlọ́tí ni wọ́n fi ọ̀rẹ́ nìyẹn. Bàbá ìmọ̀ pé rárá bá ti bẹ̀ kí ẹ̀ lọ. Ó yá ọ̀gá wa, ọ̀gá ìjọba ìbejì fún kiri. Àwọn tọ́yìn tọ́yìn mi. Ọ̀yá èèyàn ti wá, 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 ọ̀gá ìbejì èèyàn ti wá. Ìjọba ọ̀gá ẹni wá ìjọba èèyàn ti wá ìkejì ọ̀gá èèyàn tó yìí tán èèyàn tó yìí tán ìjọba ìjọba. Èèyàn ti wá, èèyàn ti wá, èèyàn ti wá.
Àdáni má gbàgbé lọ́bọ̀ lọ́wọ́ mi. Àbíbí lábẹ́ lábẹ́ kú èsì. Ìjà lábẹ́ kọ́ lábẹ́ lọ. Ìjà lábẹ́ máa ń lábẹ́ lọ. Ìjà lábẹ́ kọ́ lábẹ́ tó. Ọwọ́ pọ̀ lábẹ́ wọ́n kì yóò dùn lọ́ba. Ọdún tí wàá ṣeré mi. Tí bá fi lọ, ọjọ́ tí bá ṣeré mi, tí bá fi lọ mi, bẹ́ẹ̀ ló ní o, tí bá ṣeré mi, ọmọdé dàgbà wọ́n sọ pé gbogbo ẹni tó ṣeré yẹn, èmi gangan lórí, wọn fi bẹ́ẹ̀ lómi ṣomi. Èmi gangan lórí, wọn fi bẹ́ẹ̀ lómi ṣomi. Àwọn gangan làwa, wọn fi bẹ́ẹ̀ lómi ṣe wá. Àwọn gangan làwa, wọn fi bẹ́ẹ̀ lómi ṣe wá. Tàbí tàbí ọlọ́. Ó ṣe jọ ló ṣe jọ. Òun ló fi jọ mí, bá ṣe lọ. Ó ní táwọn bá. Àṣà táwọn bá jù, wọ́n ti yá wọn tèmi sẹ́. Òdìgbà tẹ́ bá sọ fún mi. Ó yá ká dúró bàbá, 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 Ọlọ́run ló gbé mi ga. Ọlọ́run ló gbé mi ga. Lọ́dọ̀ ọlọ́run àwọn kò sọ fún bàbá olórí ìgbà òkú. Ìjọ sí mélòdì gbogbo mi. Mélòdì o, lọ́jọ́ alájà àti wá. Lóòdì tèmi bóyá àbọ̀rọ̀ wà, bàrẹ̀ fún mi wá. Àbọ̀rọ̀ wà, bàrẹ̀ fún mi wá. Bàrẹ̀ fún mi wá, ọlọ́run àbọ̀rọ̀ wà. Bóyá jòjà méjà, ọba tó láyé. Jòjà méjà, ọba tó láyé. Ọba tó láyé. Ọmọ mẹ́ta yẹ máa sùn. Sílẹ̀ tó ti bẹ̀rù. Ìgbà tí màá lọ bàbá wọn. Ọ̀túnla ẹ̀rọ àwa la nílò àtọ́rí.
MS Foundation. On behalf of the CEO, we want to call on member of the family.
Ẹ bá mọ̀ bẹ́ẹ̀. Yes. On behalf of Kola Ajeyemi.
Definitely. Yes. So one time, ladies and gentlemen, cameraman, I beg camera this to you because of your balance. Oh. Goldman TV, intact.
Ẹ fún wa lọ́bẹ̀.
Ọbẹ̀,
Oh my God. The whole, okay, now I need to appreciate all media houses right here tonight.
Definitely.
From Goldmine TV to 300.TV, Flip TV, Gbera TV, Huda TV, NTA, Flip TV,
City People.
Kilaribo, Broadway TV, yeah.
Kilaribo.
Big shout out to Broadway TV.
One love, one One love.
Big shout out to Goldmine TV. Big shout out to City People Magazine.
One love.
Big shout out to everyone out here tonight. Classic Images, God bless you.
One love.
Sunshine Images, God bless you.
One love.
I can't really see everyone, but thank you all for coming.
One love.
Boye Best and his boys, God bless you.
One love.
Boye Best, I don't understand why he's not here yet. I'm sure he's on his way. Mi ò wá mọ̀ why tí gbogbo yín fẹ́ máa lọ.
Okay, okay. Let's let it.
So anyway, a fẹ́ kí àwọn tó wà kára kó máa lọ sódà àwa a fẹ́ ṣe bikini party lè lọ.
Ṣe
Lọ bọ́ pátá.
Ọ̀ ẹ má sọ lórí kámẹ́rà ọ̀fẹ́ bọ́ TV.
Sorry. I'm sorry about that. We have a bikini party. You know we're having a 3-in-1 party today. There, so this is the second.
Kò ṣẹlẹ̀ rí industry.
We did one already successfully.
Definitely.
I alone can do it. Mi ò gbéraga bọ̀ èmi nìkan mọ̀ náà.
Definitely. Ó wà nílẹ̀, ó fún mi lówó iṣẹ́ náà.
3-in-1, you know.
So
So this is the second. It went successfully, and I'm so glad.
Ọlọ́run.
Thank you guys again for coming. Ẹ ṣé. Àwọn tó bá mi ràn kára, God bless you. Ẹ jọ̀ọ́ tá a bá treat you, ẹ jẹ́ ká mọ̀ àwọn tí ṣì wá ẹ̀ mọ̀ àwọn tí tó wà wájú ní kí la ṣe. Ẹ jẹun, tẹ́ bá ṣì.
Ni ó máa jẹ́.
Mọ́tà. Ọlọ́run ni ó máa jẹ́. Lànà lóní lọ́la o, títí dé ayérayé. Ọlọ́run
ni ó máa jẹ́.
Sí, sí. Alágbára ni kò ṣeé ṣẹ́gun. Sí, okay, now let's go. Sí. Ìgbà ńlá ni kò dẹ̀ lé òpin o. Àyílé yípadà ló láyé ní káwọ́. Èmi ṣe bá Olúwa.
One time.
Èmi ṣe bá Olúwa. Ọlọ́run ni ó máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́. Ọlọ́run ni yóò máa jẹ́. Lànà lórí lọ.
Ògo. Olóhùn tó ń gbogbo ìgbẹ̀yìn ògo. Ẹni tí gbogbo ayé yóò padà wọ̀. Kábíyèsí o! Ará ayé bàbá ní kábíyèsí. Wọ́n ní kádé pẹ́ lórí kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. Ìwọ nìkan ní kábíyèsí. Tá ò gbọdọ̀ sọ pé Èèwọ̀ tá ò gbọdọ̀ pé kí bàtà pẹ́ lẹ́sẹ̀.
Kádé pẹ́ lórí fún.
Àìlẹ́sàdé tá ò mọ̀ gbà tó dé Ṣé bàtà tá ò mọ̀ gbà tó
sórí ẹ̀. ẹsẹ̀
Gbogbo àwọn tọ̀run jù bá ìwọ nìkan ni wọ́n kọ́. Ẹbí mímọ́ kí ló wá ṣe mí ṣàlàyé tí òun ò ní máa bọ̀. Thank you. Ẹ ṣé. Ọlọ́run.
Ló tọ́ sí.
Ẹ fẹ́ jẹ́ kó tán.
Wá ògo àtọ́lá, wá ògo àtìyìn. Ìwọ nìkan ló tọ́ sí.
Okay, yes, let's go, let's go, please. This is a special number for Aunty Toyin. Toyin Kọ́láwọlé Adéyẹmí, ẹni tí ò rí ọ.
Orí kan ẹni tí ò rí ọ, orí kan.
Ó dá òkú. Ó dá ọ̀sán. Alára tó fomi ṣe ọ̀ṣọ́, ìwọ ló mọ bí ẹ̀dá gbàdọ́dọ̀. Májẹ̀mú tó mú yàtọ̀ òkun.
Ìyọ̀rìn àtẹ̀dá ayé, ọ̀dà òkùnkùn bírímù, àdá yìí máa lẹ̀. Ojú ọ̀run òmìnira kú ó, ó gbé mi méjèèjì láì rìnrìn àjò. Owó ẹ̀dá gbàdùn ẹ̀dá wáyé, ibi ẹ̀mí gbà lọ́wọ́ ẹnì kan mọ̀ àjùlọ. Ẹni tí àbúrò kò lè lọ́ nǹkan. Àbí aṣọ ẹ̀dá ẹni tí ò rí ọ, kò ní kọ́. Ẹni tí ò rí ọ, kò ní kọ́. Àmì máa wọ́pọ̀ sí ọmọ mi. Lọ́tẹ̀ káyé wà o, Ọlọ́run
Àmì ló ṣàmì wá o.
Ayé àtọ̀run làmì yé, àṣẹ̀dá mi làmì. Ọ̀rọ̀ rẹ ló jẹ́ ká máa wà, Ọlọ́run. Ó yá ẹ ṣàmì o. Gbogbo wa ẹ ṣàmì o. Àmì o. Ẹ ṣàmì o.
Ẹ ṣé, ẹ ṣé. Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu. Mo mọ̀ pé ó máa yà yín lẹ́nu pé mo lè kọrin Ọlọ́run báyìí. Ọmọ Ọlọ́run lèmi. Mo máa ń bọ́ Ọlọ́run sùn. Mo máa ń bọ́ Ọlọ́run jí. Mo máa ń text Ọlọ́run. Mo máa ń call Ọlọ́run. Ó dẹ̀ máa ń dá mi lóhùn. Gbogbo wèrè tí bá ti ṣe lórí Instagram, Instagram nìyẹn. That is not real life. That is what we do for the gram. We are entertainers. Ọmọ Ọlọ́run ni mí. Ìdílé ló fi pè mí ní ìbùkún Olúwa. Ẹ̀kọ́ jẹ́ blessing.
Yes.
Ìkejì tí Olúwa ni.
Yes.
Ṣé ẹ̀fọ́ ni? Ọlọ́run lèmi. Torí tí mo bá ṣe ti Ọlọ́run, gbogbo eléyìí ò ní ṣẹlẹ̀ lẹ́nu. Ẹ ṣé. God bless you.
Let's spell Jesus together, ladies and gentlemen. Let's start spelling now. J J J E S U S.
Thank you so much. Pictures, next batch, please. Let's have all the pictures. Toyin Titus, come forward, please. Thank you so much. Thank you so much. Thank you so much. Okay, let me give you one last one before we go. One last one before I go. Mo mọ̀ pé orí bẹ́ẹ̀ ń gbádùn mi, bóyá kí ló máa kọrin. Mo mọ ohun ojú mi ti rí.
Mo mọ ohun etí mi ti gbọ́. Ojú mi ti rí. Mo mọ ohun etí mi ti gbọ́.
Lọ́wọ́ tó bẹ̀.
Ayọ̀ rẹ̀ olùgbàlà, ayé mi létò. Ẹ má ti wí.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, DJ, hold it. Hold it. Ẹ jẹ́ kí n kọrin. Mo fẹ́ kọ́ Ọlọ́run gbọ́ àdúrà mi. Torí ó ní àwọn nǹkan bíbá ìkọ́ni bá Ọlọ́run fún mi.
Mi báyìí, gbogbo nǹkan tẹ́ bá ti ń béèrè, Ọlọ́run máa ṣe. Inú òru la wà, ilẹ̀ ṣì dúró sí ìgbà yìí. Ọlọ́run wá pọ́n yín lé. Ayọ̀ yóò dẹ̀ ní di ìbànújẹ́. Ẹ ṣé. Now let's go. Ojú mi ti rí. Ọmọ etí mi ti gbọ́. Ojú mi ti rí. Ọmọ etí mi ti gbọ́. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀, Olùgbàlà. Ayé mi létò. Lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ̀, Olùgbàlà. Ayé mi létò. Ayé tó ti dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Lọ́gán tí ó dé. Ẹni tẹ́nìyàn ti fi ṣàlùfàní rẹ̀. Lọ́gán tí ó dé. Orúkọ tí dandan kan mo kì í tiẹ̀. Ẹ ṣe. Lọ́gán tí ó dé. Lọ́gán tí ó dé, Olùgbàlà. Ayé mi létò. Thank you, Jesus, for all that you are.
Nítorí ike tí mo yá nígbà tí mo bá wà láyé. Bóyá nígbà tí mo bá wà láyé. Ẹ̀yin kò lè yí bàbá. Olówó lọ́wọ́ kò lè yí Olúwa. Ọba onílé ẹ̀yọ. Ìkejì blessing. Ó nítorí blessing, nítorí ẹ máa ṣe sọ wípé, "Ah, ìwọ ọmọ o." Ìwọ ọmọ o. Ìkejì blessing. Ibi tí ìkejì tún máa gbọ́, alágbára lọ́lọ́run o. Alágbára ní Jésù ní o, tó bá ti sọ̀rọ̀, ẹ̀ẹ́dá ò ló ń sọ̀rọ̀. Alágbára, alágbára ni, alágbára yóò. Tó bá ti sọ̀rọ̀, ẹ̀ẹ́dá ò ló ń sọ̀rọ̀. Bóyá ìkejì gbàgbọ́, báwo bóyá ọmọ náwó eléyìí, ìkejì lọ́sìn gbàgbọ́. Hey, only you can do what no man can do. Only you can change what no man can change. Ẹ̀fọ́ Musa kù bá ṣe déédéé. Ẹ̀fọ́ Musa kù, ẹ̀fọ́ Musa kù bá ṣe déédéé. Ṣayé nítorí tó yẹ. Ẹ̀fọ́ Musa kù, ẹ̀fọ́ Musa kù, ẹ̀fọ́ Musa kù. Ṣayé. Only you can change what no man can change. Only you can do what no man can do. Jehovah. Oh, fire, oh, fire, oh, fire, oh, fire, oh, fire.
Clear road, clear road, clear road, clear road. Clear road, clear road.